Ojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tí yín ọmọ bá di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ́. Ẹ má mí sí ẹ̀.
Pàǹdà sú wa, idẹ là ń pòǹgbẹ fún. Wọ́n ní olódò idẹ ló lè fúnni ní ohun tí à ń béèrè fún. Aránṣẹ́ pé olódò idẹ kó wá fún wa nídẹ. Olódò idẹ mú ọmọ rí odó, ó fi fọ́ gbogbo ilé lẹ́nu. Eyín yọ tán nínú ẹnu gbogbo èèyàn, èmi là á ti ṣèyí sí. Wọ́n gbé egungun ẹran léni lọ́wọ́ pé ká máa pọnlá. Bẹ́ẹ̀ kẹ̀, panla gidi làwọn fi ń jiyàn alẹ́. Ọ̀rọ̀ àjọsọ wa kọ́ lèyí nígbà tí ẹ̀ ń bẹ̀bẹ̀ fún ipò ọba. Ẹ dórí àpèrè tán, ẹ kò ná ní àwọn tó fi ń jọba. Àgídìgbò ń pòwe, ẹ bá nípa túmọ̀ ọ̀rọ̀. Ojú ìtòrè yìí ní ìkànnì Ìyámọ̀yé TV rédíò nílùú Abẹ́òkúta. A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́, ọ̀dẹ òdùn bí. Afẹ́fẹ́ ti tún dé, a tún ṣe igi ọ̀pẹ lálo lálo láàárọ̀ òní. Ìjì òun ẹ̀fúùfù lẹ̀lẹ̀, á tún kọlù wẹ́ kàṣà ìṣọ̀run àgbọ̀n jìyàjìyà. Àwa náà kọ́, Olúwọba ló fún wa ṣe. Akẹ́hìndé gbẹ̀gbọ́n rèé tó ju gbogbo àwọn tó kù lọ, kókó ọrùn kì í ṣẹgbẹ́ gègé ọrùn, bẹ́ẹ̀ kẹ̀ bí kú bá ń sọ̀rọ̀, àrùn gbọ́dọ̀ fọhùn. Kátàrí kókó sóde kó tó di pé a máa wọnú kùnkùndùn ìròyìn lóní sàn-án-sàn gẹ́gẹ́ bí àṣà àti ìṣẹ̀ṣe. Àkòrí kan rèé ní èyí tí mo kọ́kọ́ máa fi bàtà níbi tí a ti kà á nínú ìwé ìròyìn The Punch tó sọ pé àfàìmọ̀ kó má jẹ́ pé owó bẹtiró ló máa sọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà di ẹdun arinlẹ̀. Ìṣẹ́ òun òṣì, ó ń kọlẹ̀kùn gbọ̀ngbọ̀n. Ẹgbà ni ẹ làjà, ṣá ò ní kú sí. Àwọn ẹgbẹ́ kan lẹ́kùn gúúsù ìlà oòrùn nílẹ̀ Nàìjíríà, àwọn náà kébò sí tò bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn The Punch. Bákan náà, àkòrí kan náà leléyìí, ṣé ohun tó bá jọ ohun la fi wé ohun èpo ẹ̀pà jọ pósí ẹ̀lírí ọwọ́ alábàáhùn jà náà pẹ́ bẹ́ẹ̀ kẹ́ ojú arúgbó jojú òkú. Eléyìí náà ó fẹ́ fara pẹ́ eléyìí tí mo kọ́kọ́ taari sígboro níbi tí a ti kà á nínú ìwé ìròyìn The Sun tó sọ pé ní ìpínlẹ̀ Cross Rivers, àwọn ọlọ́kọ̀ àti àwọn èrò ọkọ̀ wọ́n kébò sí tò níbi jálá epo bẹtiró ṣe di 700 sí 800 náírà, ₦700 sí ₦800. Ìwé ìròyìn The Sun ló ṣe atọ́nà wa ní àárọ̀ òní. Bákan náà, àkòrí kan náà leléyìí, ọ̀rọ̀ epo náà ló sì bá dé o. Ọ̀rọ̀ epo ló joyè kárí ayé báyìí níbi tí a ti kà á nínú ìwé ìròyìn Blueprint tó sọ pé àrò àárò Buhari, ó ti ń sọ wá o. Buhari, ó káre káre, ọmọ ọkọ ní, ọmọ ọkọ ní, ogun ti wọ̀lú, àárò rẹ ó ti ń sọ wá o Buhari. A ti ń miss rẹ gẹ́gẹ́ bí àṣà àwọn eléèbó. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà sọ eléyìí nínú ìwé ìròyìn Blueprint. Àkòrí kan náà leléyìí, ọ̀hán gógó epo náà sì ni o, tó sọ pé kí lẹ tí ì rí Tinubu ó sì mẹ́yẹ bọ̀ lápò ní o, ojú yín á rí màbo, ṣe pé ohun tẹ́ ń béèrè fún. Ó ní ẹ ti wá ń rí báyìí. Adéwọlé Adébáyọ̀ ló sọ eléyìí. Ta ni Adéwọlé Adébáyọ̀? Kí ló fà á tó fi sọ eléyìí? Ẹ gbọ́ bí àkókò bá tó. Ìwé ìròyìn Vanguard ló ṣe atọ́nà wa ní àárọ̀ òní. Bákan náà, àkòrí kan náà leléyìí nínú ìwé ìròyìn Vanguard tó sọ pé ẹ̀yin aṣòfin tẹ́lẹ̀ nílẹ̀ Nàìjíríà, Mò ń bẹ̀ yín, mò ń rọ̀ yín láti ṣàtìlẹ́yìn fún Tinubu. Ó ní ètò rere lọ́kàn láti ṣe àtúnkọ́ orílẹ̀-èdè Nàìjíríà ní èyí tí yóò dùn mọ̀rànmọ́rán yín o. Ẹ̀yin aṣòfin tẹ́lẹ̀, ẹ gbárùkù ti Tinubu, ẹ lọ fọkàn balẹ̀, a máa joyin jàdù. Igbákejì ààrẹ nílẹ̀ Nàìjíríà ìyẹn Kashim Shettima olóṣèlú yìí nínú ìwé ìròyìn Vanguard. Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn Vanguard ni o. Bákan náà, ìwé ìròyìn The Guardian náà tún gbé tó sọ pé ẹ̀yin àgbààgbà lẹ́kùn àríwá, ohun burúkú gbà ló ń jáde níkà ọ̀fun yín o, níbi ẹ ṣe ń béèrè fún pé ó yẹ kán máa foríjì àwọn ọmọ èṣù onísùmọ̀mí. Ìwà ọ̀daràn gan-an lẹ́yìn gan fúnra ilẹ̀ ń wò láti máa sọ pé kán máa fojú àánú wo àwọn apààyàn, àwọn onísùmọ̀mí. Edwin Clark ló sọ eléyìí. Gbogbo alamọ ẹni tí Edwin Clark jẹ́, bàbá lè mọ̀, a ó jẹ́ kí a mọ̀ bí àkókò bá tó nínú ìwé ìròyìn The Guardian. Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn Vanguard tó sọ pé mi ò jẹ́ ẹnikẹ́ni lọ́rọ̀ àforíjì o, bẹ́ẹ̀ kẹ̀ mi ò sì tọrọ àforíjì lọ́wọ́ ẹnikẹ́ni. Ohun tó bá wo oníkálukú ló lè ṣe. Pé mo rán àwọn ọmọ mi lọ sí àwọn ilé ẹ̀kọ́ aládàáni kò kan ẹnikẹ́ni. Bákan náà kò kan ẹnikẹ́ni torí pé owó ara mi ni mò ń ná, kò sì sílẹ̀ tó kan ẹnikẹ́ni níbẹ̀. Gómìnà Fubara ti ìpínlẹ̀ Rivers ló ń ṣe léyìí. Ó ní ohun tó bá wùn kẹ́ ẹ sọ, ohun tó bá ròyìn kẹ́ ẹ rò létè, àgúnláàgún tẹ̀tẹ̀ ní ìròyìn ẹ ló ń pariwo láàárọ̀ òní. Ìwé ìròyìn Vanguard ló sì ṣe atọ́nà wa ní àárọ̀ òní. Bákan náà, kí n lo kókó eléyìí kí n fi káàdì kókó nílẹ̀, ká wá kọjá lọ sí ẹ̀ka polówó ọjà. Lẹ́yìn náà ká wá kọlu kùnkùndùn ìròyìn lórí sàn-án níbi tí a ti rí àkòrí lè tó sọ pé bí naninani bá nani, gbanigbani là képè kó gbani lọ́wọ́ ẹni nani. Gómìnà ìpínlẹ̀ Nasarawa ó ṣèpàdé o pẹ̀lú iléeṣẹ́ ológun nílẹ̀ Nàìjíríà láti dènà bí àwọn ọmọ èṣù, àwọn ọmọ wòlúbísà, àwọn ọmọ àlùsí onísùmọ̀mí ní bí wọ́n ṣe ń ya wọ ìpínlẹ̀ ọ̀hún. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ní àárọ̀ òní. Bí àkókò bá tó, a ó máa sọ kúlẹ̀kúlẹ̀. Ṣáájú ohun gbogbo, Ọládòkè Adéolú olórúkọ tèmi, èmi lọ́mọ bá gúnlóyè bí òyìnbó ogunlẹ̀ ìjọ àgbíṣẹ̀yẹ ọmọ òdọba méjì lóyè ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀. Ó di ẹ̀ka àpolówó ọjà wa, lẹ́yìn náà káwá wọnú kùnkùndùn rẹ̀ lóní sàn-án.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà. Ojú tó ní ìròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Ìyámọ̀yé TV rédíò nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé bí a ṣe ń sọ fún wa ní gbogbo ìgbà pé a wà ní ìkànnì Facebook, YouTube, Instagram, TikTok àti gbogbo àwọn ìkànnì káàkiri ní atagbòǹgbò sí. Ẹ má gbàgbé bí ẹ ṣe ń wò wá. Ẹ má joyè adánìkànjọpọ́n, ẹ pé kó délé kó dóko láti ẹsẹ̀ kùkú tó fi dé gbogbo àgbáyé. Ẹ má bá wa ṣíà ẹ lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n ní ọ̀rọ̀ ọ̀run ní ìgbà ìgbà. Ẹ má sì gbàgbé pé kí ẹ gbé àwọn ọjà yín wá, bó sì jẹ́ ẹ fẹ́ polówó ohunkóhun, a wà fún yín ní sẹpẹ́ torí tiyín ni Ọlọ́run ṣe gbé wa kalẹ̀ ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. Káwá wọnú kùnkùndùn ìròyìn lóní sàn-án.
Ṣé ìràn ló wà lára ẹni tí à ń gbé kiri? Yálà alẹ́rẹ́ni bá mu ni mú ìràn kúrò. Bí Mègídá tún bá wá ń fi ìpá kún ràn án, ṣé eléyìí kọ́ ni yóò gbẹ̀mí ẹni? Adá fún ìròyìn níbi tí a ti kà á nínú ìwé ìròyìn The Punch pé àwọn kan tí wọ́n jẹ́ aṣáájú àwọn ọ̀dọ́ lẹ́kùn gúúsù ìlà oòrùn nílẹ̀ Nàìjíríà, wọ́n ti sọ̀rọ̀ ní àná òde yìí lórí wàǹkìkì o nípa àlékún owó orí epo léyìí tó ti tún fò fẹ̀rẹ̀ sókè débi tí ó kọjá kàsí àrà báyìí láti 520 náírà sí 617 náírà fún jálá epo kan. Wọ́n ní pẹ̀lú nǹkan bí ọ̀rọ̀ ṣe lọ báyìí, ó ti wá dé ojú góńgó báyìí. Wọ́n ṣàlàyé pé pẹ̀lú ìgbésẹ̀ tíjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń gbé lọ́wọ́lọ́wọ́ nípa epo yìí, wọ́n ní àfàìmọ̀ kó má jẹ́ pé ńṣe ni ìjọba àpapọ̀ ń dọ́gbọ́n láti sọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà di olòṣì nílẹ̀ Nàìjíríà o. Wọ́n ní ó ti fojú hàn gbangba gbangba pé ìjọba àpapọ̀ nílẹ̀ Nàìjíríà ńṣe ni wọ́n ń dọ́gbọ́n àti ète láti sọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà di ẹdun arinlẹ̀ níbi ọ̀rọ̀ epo ṣe ń lọ nílẹ̀ Nàìjíríà. Wọ́n ní a ò tí ì bọ́ nínú wàhálà tí a wà níbi àwọn èèyàn ṣe ń ra epo tó ní 500 gẹ́gẹ́ bí jálá epo kan, àtúnwáfò fẹ̀rẹ̀, wọ́n ti tún mú àlékún bá o. Nínú àtẹ̀jáde táwọn ẹgbẹ́ náà fi léde láti ọwọ́ ààrẹ gbogbogbò tí ó jẹ́ ẹgbẹ́ náà, ìyẹn Goodluck Ibem, àti akọ̀wé ìpolongo ìyẹn Òkè Nwaoru lánàá, wọ́n sọ̀rọ̀ pé ìgbésẹ̀ ìjọba àpapọ̀ ló jẹ́ eléyìí tó burú jáì tí kò sì dùn mọ́ni nínú. Wọn ní ìnira yìí ti pọ̀ jù nílẹ̀ Nàìjíríà, àtolórí àtẹlẹ́mù ló ń ké ṣáṣá ké ṣoṣo lórí ọ̀rọ̀ orí epo. Wọ́n ní pẹ̀lú ìgbésẹ̀ yìí, gbogbo nǹkan ló ti wá dánbò báyìí níbi ètò ọrọ̀ ajé bí ó ṣe wá wararo. Àwọn ẹgbẹ́ náà ṣàlàyé pé bí a ṣe ń ra jálá epo kan tẹ́lẹ̀ láti 208 náírà sí 502 náírà ló jẹ́ pé irọ́ ni ìjọba àpapọ̀ ń pa nígbà náà pé ó rí bẹ́ẹ̀, látàrí pé àwọn yọwọ́ kúrò lórí owó ìrànwọ́ orí epo. Wọ́n ní pẹ̀lú bí nǹkan ṣe ń lọ báyìí, ó ti wá fojú hàn gbangba gbangba pé a ti wá wà nínú wàhálà lóní rẹpẹtẹ o. Wọ́n ṣàlàyé pé a ṣì wà lẹ́nu rẹ̀. Wọ́n tún ṣe àfikún pẹ̀lú bí ọ̀rọ̀ epo ṣe ń lọ yìí, wọ́n ní ó dàbẹ́ di pé ìjọba mọ̀ọ́mọ̀ láti sọ gbogbo àwọn ọmọ Nàìjíríà di olùṣìkalẹ̀ ni o, léyìí tí yóò jẹ́ kí nǹkan túbọ̀ burú jáì nílẹ̀ Nàìjíríà. Ìwé ìròyìn The Punch ni ó ní kúlẹ̀kúlẹ̀ ìròyìn ní àárọ̀ òní. Bákan náà ni mo tún mú ìròyìn eléyìí pẹ̀lú ọ̀rọ̀ ìfáàrà tó sọ wípé iwájú ni ọlọ́kọ̀ ń gbé ní lọ, ẹ̀yìn ni ọlọ́kọ̀ ń gbé ní rè, kò sẹ́ni tó yé o. Ẹ̀ ṣe jẹ́ ká ránṣẹ́ pé Fádáre kó gbé ọ̀pẹ̀lẹ̀ ṣanlẹ̀ ká mọ ohun tí ọ̀pẹ̀lẹ̀ yóò fọ̀ lódù. Adá fún ìròyìn níbi tí a ti kà pé àwọn ọlọ́kọ̀ àti àwọn èrò ọkọ̀ ní ìpínlẹ̀ Rivers ni wọ́n ti fi àdùnnú wọn hàn níbi epo bẹtiró tún ṣe fò sókè fẹ̀rẹ̀ tó di nǹkan báyìí tó ti wá dànbo, níbi ó ti wá di 700 náírà sí 800 náírà, ìyẹn ₦700 sí ₦800. Wọ́n ṣàlàyé pé ó jẹ́ ohun tó burú púpọ̀ púpọ̀ pẹ̀lú nǹkan tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú látàrí ìgbésẹ̀ ìjọba àpapọ̀ nílẹ̀ Nàìjíríà o. Wọ́n sọ̀rọ̀ pé ìnira náà ti wá pọ̀ jù nílùú Calabar o àti jákèjádò ìpínlẹ̀ náà tó fi dé ìlú kan tó ń pè ní Uge àti ìlú Nkom tó fi dé Ogoja àti ìlú Òbùdù. Wọ́n ṣàlàyé pé nǹkan yìí ó ti kọjá kàsíàrà léè tí ó kọjá nǹkan tí àwọn èèyàn lè máa fara dà mọ́ nílẹ̀ Nàìjíríà, pẹ̀lú àlàyé pé àwọn ilé epo mìíràn kò ní àwọn epo. Bákan náà, àwọn ilé epo mìíràn lépo yìí tó sì jẹ́ wípé wọn kò tà á níbi wọ́n ṣe hámọ́lé. Ó jẹ́ kó dimọ̀ pé bákan náà ni a tún ní àwọn ilé epo mìíràn tó jẹ́ pé owó gegelege ni àwọn ń tà á, tó sì jẹ́ pé ńṣe lè rò pọ̀ bìbà pẹ̀lú ìjà òun rògbòdìyàn kó tó di pé wọ́n rí epo náà rà láwọn ilé epo wọ̀nyí. Wọ́n sọ̀rọ̀ pé nǹkan yìí ó ti mú kí àwọn ọlọ́kọ̀ gbé owó gegelege lé orí ọkọ̀ wọn, tó sì jẹ́ wípé ìnira yìí Ó ti pọ̀ púpọ̀ púpọ̀ léè tí ó kọjá ohun tí àwọn èèyàn lè máa faradà mọ́ nílẹ̀ Nàìjíríà. Ìwé ìròyìn Sun lórí púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Bákan náà, a tún ń tẹ̀síwájú nínú ìròyìn ojú tó ní ìkànnì Àlìyámóye TV Radio nílùú Abẹ́òkúta. Ṣúpó ń ò ṣúpó, opó ṣòro ṣú, ṣúpó ń ò ṣúpó, àní opó ṣòro ṣú. Bó o tọ́jú opó, opó a máa ṣépè fún ọkọ tó kọ́kọ́ fẹ́ kó tó di pó kú. A ní àṣé ńṣe lòkú gbẹ rẹ̀ ń fìyà jẹ mí nígbà tó wà láyé. Bẹ́ẹ̀ kẹ̀, bó o tún fìyà jẹ opó, opó a ní ẹjọ́ rẹ kọ́, ikú ló bọlá jẹ́. Bí kò sí tọkọ mi tí kò sí láyé mọ́, kí ni yóò fa èmi àti rẹ tí a yóò máa fi fẹ́ra? Adá fún ìròyìn yìí níbi tí a ti kà á nínú ìwé ìròyìn Blueprint pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ń ké ṣáṣá ké ṣoṣo báyìí, tó fi mọ́ àwọn ẹlẹ́kùnjẹkùn níbi wọ́n ṣe ń ké bòsí tò láti ìgbà tí epo bẹtiró tó ṣe gbówó lórí léyìí tó ti le kokoko bí ojú ọjà báyìí. Wọ́n ní àwọn ti mọ rírì ètò ìṣèjọba ààrẹ àná nílẹ̀ Nàìjíríà o, ìyẹn Muhammadu Buhari. Wọ́n ní Muhammadu Buhari ó káre níbi tó bá wà o. Wọ́n ní kódà ọkùnrin làdá. Ìròyìn ṣàlàyé pé àwọn èèyàn ni wọ́n ti ń fi àìdùnnú wọn hàn, ní pàtàkì àwọn olùgbé nílùú Àbújá. Wọ́n ṣàlàyé pé àwọn ilé epo tó jẹ́ ti NNPC gangan níbẹ̀ níṣe ni wọ́n ń ta jálẹ̀ epo kan ní 617 náírà. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ ní àná òde yìí, ẹni tó jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ àwọn alágbàtà epo bẹtiró lẹ́kùn ti Àbújá àti Súlèjà, ìyẹn Mohammed Shuaibu, ó ní nǹkan tó fa ìṣẹ̀lẹ̀ yìí ni pé iléeṣẹ́ elépo NNPC nìkan ṣoṣo ló jẹ́ iléeṣẹ́ elépo tó ń gbé epo náà láti ilẹ̀ òkèèrè wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ló ní bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ilé epo kan náà wà tó jẹ́ pé wọ́n ń gbé àwọn epo náà wọ orílẹ̀-èdè Nàìjíríà díẹ̀díẹ̀, ó ní tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ síbẹ̀ náà nǹkan yìí ló fà á tí ó fi gbówó lórí o. Ó ní pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe ń lọ báyìí, kò sí nǹkan tí ìjọba lè ṣe o pẹ̀lú bí ọ̀rọ̀ epo náà bó ṣe rí. Bákan náà ló jẹ́ kó túmọ̀ pé bí ọjà epo bá ṣe rí ni yóò ṣàpèjúwe bí títà rẹ̀ yóò ṣe rí o. Ìwé ìròyìn Blueprint ló sì ní púpọ̀ ìròyìn yìí ní àárọ̀ òní. Bákan náà, mo tún lọ mú ìròyìn mìíràn níbi tí eléyìí ti ń pariwo pé bí naninani bá nani, gbanigbani là á ké pè, kí gbanigbani kó gbani lọ́wọ́ ẹni nani o. Ajá fún ìròyìn yìí níbi tí a ti kà á nínú ìwé ìròyìn Punch pé gómìnà ìpínlẹ̀ Nasarawa, ìyẹn Abdullahi Sule, ó ti ṣèpàdé ní àná òde yìí pẹ̀lú ẹni tó jẹ́ gíwá òun ọ̀gá àgbà nílé iṣẹ́ ológun nílẹ̀ Nàìjíríà, ìyẹn Christopher Musa, lórí bí àwọn ọmọ èṣù, àwọn ọmọ àlùsí, àwọn ọmọ kàṣágà onísùmọ̀mí ní bí wọ́n ṣe ń ya wọ ìpínlẹ̀ náà láì dúró rárá o. Ó ní pẹ̀lú bí nǹkan ṣe ń lọ báyìí, olójú òní lajú sílẹ̀ kí tàlùbọ̀ kó máa kó wọ̀ ọ́. Ó ní àwọn ọmọ èṣù yìí wọ́n ti fẹ́ sọ ìpínlẹ̀ náà di ìpínlẹ̀ tí wọ́n lè máa wá sáwá láti máa ṣiṣẹ́ láabi wọn láti àwọn ìpínlẹ̀ tó múlé gbé ìpínlẹ̀ ọ̀hún o. Ní àná ni gómìnà náà pariwo pé níṣe làwọn ọmọ èṣù náà ni wọ́n ya wọ ìpínlẹ̀ náà, ní pàtàkì ní ibi tí wàhálà ti ń gbóná ritiriti níjọba ìbílẹ̀ Mangu ní ìpínlẹ̀ Plateau. A kà á síwájú sí pé bákan náà ló tún ṣàlàyé pé ó ti lu sí òun létí o pé àwọn ọmọ èṣù kan wọ́n ti ń pèsè àwọn ohun ìjà ogun ní ìpínlẹ̀ náà láti máa fi ṣiṣẹ́ láabi káàkiri ní ìpínlẹ̀ ọ̀hún. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn tó ṣèpàdé tán pẹ̀lú ọ̀gágun Musa ní olúlu iléeṣẹ́ ológun nílùú Àbújá tí ṣe olúlu ilẹ̀ Nàìjíríà lánàá, nínú ìpàdé àtìlẹ̀kùnmọ́rí lè tó ṣe pẹ̀lú rẹ̀, ó ní ìdí tí òun wá ṣèpàdé pẹ̀lú rẹ̀ ni pé kí iléeṣẹ́ ológun kí wọ́n lè tètè dìde ní ìfúyà láti dìde fún ìgbàlà àti láti dóòlà bí àwọn ọmọ èṣù náà ní bí wọ́n ṣe ń ṣe ìkọlù lóríṣiríṣi sí ìpínlẹ̀ náà o. Ó ní ní báyìí iṣẹ́ ti wá dé báyìí fún iléeṣẹ́ ológun láti sakitímọ́pá nípa dídáàbòbò ìpínlẹ̀ náà kúrò lọ́wọ́ àwọn ọmọ èṣù. Ó ní ìgbésẹ̀ náà ló ṣe pàtàkì báyìí o, níbi ìpínlẹ̀ náà kò ṣe jìnnà sílùú Àbújá léyìí tó jẹ́ ibùdó agbára. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn ní àárọ̀ òní.
Bákan náà, à ń tẹ̀síwájú nínú ìròyìn ojú tó ní ìkànnì Al-Iyamoye TV Radio nílùú Abẹ́òkúta, níbi tí a ti rí ìròyìn eléyìí tí ó ń sọ wípé ẹni tí ẹ fẹ́ lẹ sọ pé ẹ fẹ́, ẹ̀yin lẹ́ ń béèrè pé ẹ fẹ́ jẹ atare, ẹ mú atare ẹ mú sẹ́nu, ẹ wá ń pariwo pé ó ń ta. Ṣé ẹ kò ti lóko kún kẹ́ ẹ tó gbọ̀n pàṣẹ ni? Ẹ máa fara dà á, ẹ máa fara dà á. Adá fún ìròyìn yìí níbi tí a ti kà pé adíje sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Social Democratic Party SDP nínú ètò ìdìbò gbogbogbò tọdún yìí, ìyẹn Ọmọọba Adéwọlé Adébáyọ̀, ó ti jẹ́ kó di mọ̀ pé ó ti wá fojú hàn gbangba-gbàngbà wípé kò sí nǹkan tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbọ́dọ̀ máa sọ lẹ́nu o. Ó ní kí wọ́n máa fara dà á ní o pẹ̀lú bí nǹkan tí ó ń lọ báyìí nílẹ̀ Nàìjíríà. Ó ní ó ti yájù fún àwọn ọmọ Nàìjíríà láti máa pariwo fún àlàkalẹ̀ àwọn ètò ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní Tinubu ṣẹ̀ mú ẹyẹ bọ̀ lápò ni. Ó ní wọn ò tí ì rí nǹkan kan. Tí Tinubu bá dé tán, ojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa là dáadáa, òye á tó yé wọn o. Adébáyọ̀ ló sọ̀rọ̀ yìí nígbà táwọn oníròyìn ń fọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ẹ̀rọ gbóhùnmáwòrán kan nínú ètò kan lákòókò tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò níbẹ̀. Ní báyìí, àwọn aráàlú wọ́n ti mú ariwo bọ́nu látàrí àlékún owó bẹtiró tó tún ń gbìnàyà láti ìgbà díẹ̀ sẹ́yìn. Ní báyìí, ó jẹ́ kó dùn pé nǹkan yìí ó ti di kárí ayé níbi àwọn ọmọ Nàìjíríà níbi wọ́n ṣe ń ké ṣáṣá ké ṣoṣo. Ó ní kí wọ́n máa fara dà á torí pé ohun tí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń béèrè fún òun ni wọ́n rí o. Ó sọ̀rọ̀ nípa bí ètò ọrọ̀ ajé ṣe rí nílẹ̀ Nàìjíríà látàrí wàhálà tó ti wà nílẹ̀ nípa epo bẹtiró. Adéwọlé sọ̀rọ̀, ó ní Tinubu kò tí ì dé, ó ṣe ń palẹ̀mọ́ díẹ̀díẹ̀ ni. Ó ní tó bá dé tán, ìnira yóò gbilẹ̀ dáadáa. Ó ní ohun tí àwọn ọmọ Nàìjíríà dìbò fún ni wọ́n ti rí yìí. Ó ní kí wọ́n máa fara dà á. Ṣé a kì í kẹsẹ̀ bọ́ odò tán ká tún máa kígbe òtútù? Ìwé ìròyìn Vanguard lóní púpọ̀ ìròyìn ní àárọ̀ òní. Bákan náà ni mo ti náà mú ìròyìn mìíràn o, níbi tí a ti kà á gẹ́gẹ́ bí àrọwà òun ẹ̀bẹ̀, níbi tí a ti kà pé igbákejì ààrẹ nílẹ̀ Nàìjíríà ìyẹn Kashim Shettima ti sọ̀rọ̀ lánàá ní bó ti kàn sáwọn tí wọ́n jẹ́ aṣòfin àgbà tẹ́lẹ̀ nílẹ̀ Nàìjíríà nílé ìgbìmọ̀ aṣòfin pé ohun tí òun lè rọ̀ wọ́n ni pé kí wọ́n ṣe àtìlẹ́yìn fún ètò ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ wa nílẹ̀ Nàìjíríà. Ó ní láìpẹ́ láì jìnnà, ohun tí yóò tó ó sì ń bọ̀ wá ṣẹ́kù o, nítorí ètò rere gbáà ni ààrẹ Tinubu ló ní fún wa o. Ó ní ètò tó dára ló wà lọ́kàn Tinubu láti ṣe àtúntò òun àtúntò ilẹ̀ Nàìjíríà. Shettima sọ̀rọ̀, ó ní láti ọdún 4 tó kọjá sẹ́yìn ni òun ti ń gbìyànjú láti jẹ́ kí ìbáṣepọ̀ tó dán mọ́rán kó wà láàárín òun àti àwọn tí wọ́n jẹ́ aṣòfin tẹ́lẹ̀ náà. Ó ní látìgbà náà sì rèé, òun ní ìgbàgbọ́ wípé kódà àwọn nífẹ̀ẹ́ ara wọn léyìí tí kò sì sí nǹkan tí yóò ya àwọn títí dìgbà tí Jésù máa fi dé o. Ó ní látìgbà náà tí àwọn ti jọ ń ṣe, ó ní ó fojú hàn gbangba gbangba wípé wọ́n ní ìfẹ́ orílẹ̀-èdè Nàìjíríà o. Nítorí náà òun yóò rọ̀ wọ́n láti jẹ́ kí wọ́n ṣe àtìlẹ́yìn fún Bọ́lá Ahmed Tinubu. Nínú àtẹ̀jáde kan ní iléeṣẹ́ igbákejì ààrẹ láti ọwọ́ alábòójútó lórí ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìròyìn, ìyẹn Ọ̀gbẹ́ni Olúṣọlá Abíọ́lá, ó ní òun fi ń dá àwọn èèyàn lójú o pé òun máa ṣiṣẹ́ takuntakun lè tí yóò jẹ́ kí nǹkan ṣẹnu re fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àwọn ti di mọ̀lẹ́bí kan náà léyìí tí kò sì lè sí ohun tí yóò ya àwọn títí òpin ayé. Ìwé ìròyìn Vanguard ló ní púpọ̀ ìròyìn ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ kí n lo ìròyìn eléyìí kí n fi káàdì ìròyìn nílẹ̀ lórí ìròyìn ojú tó ní ìkànnì Al-Iyamoye TV Radio nílùú Abẹ́òkúta, níbi tí a ti kà á tó sọ pé ẹnìkan tó jẹ́ àgbà tó tún jẹ́ aṣáájú ní ẹ̀yà ìjọ, ìyẹn Edwin Clark, ó ti pàrọwà fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní Ńṣe ni kó kí òwú elépo háchì o sí bí àwọn àgbààgbà kan lẹ́kùn àríwá ní bí wọ́n ṣe ń pè fún ìforíjì àwọn ọmọ ìṣú jàǹdùkú onísùmọ̀mí lẹ́kùn Niger Delta. Ó ní kò sí àlàáfíà tó mú bá orílẹ̀-èdè Nàìjíríà o. Ó ní pẹ̀lú ọ̀rọ̀ tí àwọn ènìyàn náà ń sọ, ó dàbí ẹni pé kí èèyàn má mọ nǹkan tí ó ń jáde lẹ́nu wọn ni o. Ó ní ó jẹ́ ohun tó rírí létí láti máa gbọ́ pé wọ́n ń pè fún ìforíjì àwọn ọ̀daràn tó jẹ́ pé kò sí iṣẹ́ tí àwọn ń gbà bí kò ṣe kí wọ́n máa pa àwọn èèyàn láìṣẹ̀ láìrò. Ó ní ṣé àwọn tí wọ́n ń pa àwọn èèyàn yìí ló sì wá yẹ kí àwọn kan tún máa dìde pé àwọn ń ṣe agbẹnusọ wọn fún pé kí ìjọba àpapọ̀ kó máa bójú àánú wò wọ́n. Ó ní bí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Zamfara, ìyẹn Ahmad Yerima, àti aṣáájú ẹ̀sìn mùsùlùmí, ìyẹn Shehu Gumi, ó ní bí àwọn méjèèjì ṣe ń béèrè fún ìforíjì àwọn ọ̀daràn náà, ó ní ó dàbẹ́ ni pé kí wọ́n má mọ nǹkan tí wọ́n ń sọ lẹ́nu ni o, àti pé ohun tí àwọn gan sọ lẹ́nu yìí ló jẹ́ ìwà ọ̀daràn gbáà, nítorí pé ó rírí létí láti máa gbọ́ wípé kí wọ́n máa pè fún ìforíjì àwọn ọ̀daràn apààyàn. Ìwé ìròyìn The Punch àti ìwé ìròyìn The Guardian ló ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Ibi báyìí náà ni a sì ti máa fi igi gun fún tòní ní ìkànnì Àlìyámọ̀yé lórí ìròyìn Ojú Ntó. Ojú Ntó ní ìròyìn, ìròyìn lójú ntó ní ìkànnì Àlìyámọ̀yé TV rédíò nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé pé bí ẹ ṣe ń wò wá, ẹ má bá wa pín kó délé kó dóko. A wà fúnra wa ní wọ́n ní ká fi òsì wẹ ọ̀tún, ká fi ọ̀tún wẹ òsì lọ́wọ́ fi í mọ́. Àmọ́ rírì yín o, torí pé ẹni tó ń jẹ sàárà ń lọ ga ẹni tó ń ha orí ló dúró tí àgbọ̀n tó mú mi. Ẹ ṣeun bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Adéwálé Elégbèdé, òun ni ó ń jẹ́ kẹ́ ẹ máa rí wa wò kérékété nílé. Bákan náà, Ajari Scott, òun ni ọlọ́wọ́ ọdán tí ó ń tẹ̀ gbọ̀n gbọ̀n gbọ̀n. Ọládòkè Adéolú lórúkọ tèmi, èmi lọ́mọ Babúlóyè bí òyìnbó ogunlẹ̀ ìjú àgbéṣẹ̀yẹ ọmọ ìjọba méjì lóyè. Ẹ ṣeun, ẹ máa yáṣẹ́ o.